Ẹ káàárọ̀. Mo kí wa gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Gbogbo àwọn ọmọ Yorùbá tá wà lókè ọ̀yà, tá wà ní diaspora, gbogbo wa pátápátá ni mo kí. Pàápàá jùlọ gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, mo kí wa. Ọ̀rọ̀ lórí awuyewuye oyè Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ lórí mọ́sálásí ọjà Agbó tí wọ́n ń pè ní mọ́sálásí Ṣọ̀ún, mọ́sálásí ọba. Ọ̀rọ̀ lórí àwọn ìmáàmù, ìmáàmù alákọ̀ọ́kọ́ tó fi dórí ìmáàmù tó wà ńbẹ̀ yìí. Láàárọ̀ yìí, ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ẹ jẹ́ kí n tún rán wa létí ọ̀rọ̀ nípa oyè lèmọ́mù, lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Oyè lèmọ́mù mò ń sọ o, oyè yẹn gangan. Ṣe mọ̀ pé tá a bá wò dáadáa nínú ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní sí ìlú nídàá ìlú. Bí ìlú kọ̀ọ̀kan ti ṣe ń ṣe lórí ohun gbogbo tí wọ́n ń ṣe nílùú wọn, ẹ rí i pé ó yàtọ̀ síra wọn sóríṣiríṣi ìlú. Ó yàtọ̀ o, ẹ lè fi wé. Bí a ṣe ń ṣe ní Saudi Arabia pẹ̀lú ẹ̀sìn Ìsìláàmù, pẹ̀lú mọ́sálásí, pẹ̀lú ìmáàmù, bẹ́ẹ̀ bá wò sí ti ọ̀dọ̀ wa bí ọ̀ tẹ́ bá tún wò sí ti kọ́ńtì míì, ìṣeéṣe kí ìyàtọ̀ kéékèèké kó máa wà. Yìí dẹ̀ sì kọ́ bára wọn mu láwọn àyè kọ̀ọ̀kan. Tí ilẹ̀ Yorùbá tá a wà yìí, ṣẹ̀ǹpé Yorùbá pín yẹ́lẹyẹ̀lẹ náà. Wọ́n láwọn Yorùbá kan náà tó wà ní Republic of Benin. Mo ti rìnrìn àjò lọ bẹ̀ yẹn rí. Àwọn Yorùbá kan náà wà níbẹ̀ yẹn náà tó jẹ́ pé Yorùbá náà wọ́n ń pera wọn níbẹ̀ yẹn, wọ́n sì níran kan náà ní gbogbo wa. Tẹ́ bá tún wo ìṣesí tiwa níbí láwa Yorùbá ti ilẹ̀ Yorùbá tó orílẹ̀-èdè Nàìjíríà tá wà yìí, tá bá tún wò sí àṣà Yorùbá ti àwọn Republic of Benin, àwọn kan jọra wọn, àwọn kan yàtọ̀ díẹ̀díẹ̀. Ẹ wá rí i pé gbà tí awuyewuye lórí oyè Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ tó bẹ̀rẹ̀, ẹni tí bá ti ń tẹ̀lé fídíò mi bọ̀ látẹ̀yìn dáadáa, ẹ rí i pé mo ń tẹnumọ́ wípé kì í ṣe Ògbómọ̀ṣọ́ gangan ló gbé sórí íńtánẹ́ẹ̀tì, kì í ṣe bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n gbé ọ̀rọ̀ náà sórí ayélujára. Kò dẹ̀ kì í ṣe bí Ayílára ló gbé sórí ayélujára, kò ń ṣe àwọn aráàlú ló gbé sórí ayélujára wípé n tí ń ṣẹlẹ̀ ní ò nípa oyè Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Imam Yunus Taliat, àwọn gangan ni wọ́n tébú ọ̀rọ̀ yìí fún gbogbo aráyé. Àwọn gangan ni wọ́n pàtẹ rẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì. Àwọn gangan ni wọ́n gbé fún àtẹ̀dọ̀ rẹ̀ tí wọ́n gbé lé gbogbo ayé lọ́wọ́ pátápátá pé kó ń kálukú ọmọ yiri ẹ̀ wò. Ẹ̀kọ́ lórí bí wọ́n ṣe ń lo ayélujára, ó yẹ kí a kọ́ dáadáa. Pàtàkì jùlọ àwa tó jẹ́ wípé kì í ṣe ìlànà wa. Ṣẹ̀ǹpá àwọn kan tí wọ́n fi ṣiṣẹ́ ṣe nìyẹn, tí wọ́n lọ school, tí wọ́n lọ kọ́nù, ẹlòmíín lọ́dún 5, ẹlòmíín lọ́dún 6, ẹlòmíín lọ́dún 7 ńbẹ̀, ẹlòmíín lọ́dún 3, tí wọ́n lọ kọ́ ní school nìyẹn. So then ọ̀nà láti lo íńtánẹ́ẹ̀tì ó lófin. Tá a bá wá yọ tòfin tibẹ̀ gan kúrò ńbẹ̀, ọ̀nà wo la fẹ́ gbà lò ó tó jẹ́ wípé àwọn tá à ń bá ń gbé, àwọn fọ́nrán tá à bá ń gbé sórí íńtánẹ́ẹ̀tì, tá à ń gbé sórí ayélujára, yóò jẹ́ ohun tí kò ní tàbùkù orílẹ̀-èdè, yóò jẹ́ ohun tí kò ní tàbùkù ìlú téèyàn ti wá gangan, á jẹ́ ohun tí kò ní tàbùkù èèyàn gangan fúnra ẹ̀ lẹ́ni tó ń gbé àwọn fọ́nrán yẹn sórí íńtánẹ́ẹ̀tì tàbí lórí tó ń sọ̀rọ̀ lé lórí yẹn gangan. Ẹ rí i pé ti Lèmọ́mù àgbà Yunus Taliat, ọ̀rọ̀ lórí ipò rẹ̀ yẹn gangan ní gbogbo story tó ń sọ, gbogbo ọ̀rọ̀ tó ń sọ kalẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ tó jọ mọ́rọ̀ Oyè òun gangan, oyè lèmọ́mú àgbà gangan lòun ń sọ̀rọ̀ lé lórí. Ń dẹ̀ ń sọ̀rọ̀ láti fi jẹ́ kí gbogbo ayé ó mọ̀ wípé òun lòun wà ń bẹ̀. Wọ́n pè òun ni, wọ́n yàn òun ni. Then gbogbo bí àìgbọ́ra-ẹni-yé bó ṣe wáyé látayé ọba ti tọ̀hún tí wọ́n ti sọ yẹn, bàbá wa ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé tí wọ́n ti ṣègbésẹ̀, bàbá wa Ọba Jimoh Ajagungbadé kẹta, Ọlọ́run kó dẹlẹ̀ fún bàbá. Ọlọ́run kó fẹ́ kó mú yẹ̀pẹ̀ aburú kúrò lójú bàbá, kó fẹ́ atẹ́gùn rere sára bàbá lálùkìyámọ̀, àmín àṣẹ. Bàbá ní fi joyè, ṣùgbọ́n ní bàbá ti darúgbó pé ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tí bàbá máa ń ṣe, bàbá ò lè ṣe. Then pàtàkì jùlọ, wọ́n ní yíyan lèmọ́mù gangan, wọ́n ní wọ́n padà gbé gbá gbígbà gbégbẹ̀yìn kábíyèsí gan. Ṣùgbọ́n yín play fọ́nrán kan fún yín, màá play fídíò kan fún yín. Ẹ gbọ́ òkodoro ọ̀rọ̀ ibi fọ́nrán yẹn. Ẹ wá try, ẹ wo fíìmù yìí láti pilẹ̀ débi fọ́nrán yẹn gangan ni ló fi lè nítumọ̀, ló fi lè nítumọ̀ rere sí yín tí a sì gbọ́ òfin ní wà ń bẹ̀. Àṣìsọ làwa ń gbàdúrà fún, kọ́lọ́mọ jẹ́ ká sì sọ. Ìgbà míì èèyàn lè sọ̀rọ̀ kún ó gbọ́ dáadáa, wọ́n sì lè sì gbọ́ ńgbà míì. A jọ ṣàlàyé fúnra wa náà ni. Ìgbọ́ jẹ́ wípé àdó nídùú ọ̀ àwa nídìí àbòsí, a sì dúró nídùú wípé kí wàhálà ó máa ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. A dẹ̀ dúró nídùú wípé a gbè sẹ́yìn ẹnìkan láti fi jẹ́ wípé ká máa fi dà lóru. Òtítọ́, òdodo, òun lèmi base lé lórí. Òtítọ́ tí mo bá wá ń sọ yẹn, ẹni tọ́lọ́run bá lọ bá lára mu, àjẹpọ̀ ló wà lórí òtítọ́. So a ṣe láti rojú rere ẹnìkankan. Ètò yìí o, èmi ò ṣe láti wí pé kẹ́nìkan máa pè mí pé thank you bàbá o, thank you ọmọ mi o, thank you o, my boy. Kìí ṣe yẹn, kìí ṣe torí yẹn ni mo fi ń ṣètò tèmi. Mo ń ṣe ètò yìí láti fi jẹ́ wípé ká máa kọ́gbọ́n bẹ̀. Mo ń ṣe ètò yìí láti fi jẹ́ wípé tí gbogbo ọ̀rọ̀ yìí bá kò sí ní tó lo òkè, wọ́n ní lálá kan ò lo òkè kó má wálẹ̀ rí. Lálá kankan kò lè lo òkè, kò lè lo òkè kó má wálẹ̀. Kò sí ní tó gbóná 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 tí ò ní padà tutù. Bẹ́ẹ̀ bàbá wa náà lẹ sọ pé kò sí ní tó gbóná bó ti lè wù kó gbóná tó, gbogbo bó ti lè wù kó gbóná, tó bá kirin bọná tó pọ́n, tó pọ́n dẹ̀mdẹ̀m, tó jẹ́ wípé tó bá pè ní ńláńlá ní steel ńláńlá, tí wọ́n bá gbé sí bí òpó náà kan síbi tí wọ́n bá wà, tátẹ́gùn gbígbóná rẹ̀ ó sì máa fẹ́ lọ́dún èèyàn, tí wọ́n mọ̀ wípé ha, irin yìí gbóná yẹn ni tí wọ́n gbé lẹ́kẹ̀kẹ̀ tí wọ́n kóná máa, tátẹ́gùn rẹ̀ ó máa fẹ́, tí ewu rẹ̀ ó máa fẹ́ wá pé ha, irin yìí ẹ mọ́tọ̀. Dédé òpó náà kan, òpó náà méjì síra wọn ni wọ́n gbé síbi tí èèyàn wà, yóò sì máa fílẹ̀ lára pé èèyàn ò ní lè tọ́ dáàrin. Gbogbo bó ti la owó ti gbó bó tó ti wá lè wù kó gbóná tó, it's a matter of time. Àsìkò náà gbogbo nǹkan yóò padà tó tutù tí yóò sùn lórí ẹ̀. Yóò tutù tí yóò tún máa fọ́ pa lára, tẹ́ gbẹ́sẹ̀ lé, tẹ́ gbára lé, tẹ́ tún dáyà dé báyìí, tẹ́ sùn sórí rẹ̀ tí ò ní sí nǹkan kan tí ó ṣèyàn. Ìdí nìyẹn o. Túmọ̀ ẹ̀ wá ní wípé fídíò tèmi bá ń ṣe kalẹ̀, àwọn fọ́nrán tí mò ń ṣe kalẹ̀, ọba àná mu. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa àná, wọ́n bo fọ́nrán yẹn lọ bá àná mu. Tẹ́ bá tún wá ń sọ̀rọ̀ nípa òní báyìí, ó tún bá òní mu. Tá bá tún wá ń sọ̀rọ̀ nípa ọ̀la, ọ̀la yẹn gangan tó bẹ̀rẹ̀ láti wákàtí kan sísìn. Ṣe mọ̀ pé àti ìdí wákàtí kan sísìn yìí, àdúrà láti mọ̀ gbà yí pé Ọlọ́run jẹ́ ní wákàtí kan, torí àwọn míì sọ pé ọ̀la tá a mórí yìí ni kì í sọ̀la. Ọlọ́run lọ́mọ ẹni tí ó dá lẹ́nu wa gan. Ọlọ́run jẹ́ kó gbogbo wa kẹ́mi ìwọ ogun kó fún wa lọ́pọ̀lọpọ̀ àlàáfíà. Ẹni tí ó dá lẹ́nu Ọlọ́run lọ́mọ nínú wa, kọ́lọ́ mọ́ pa wá nísìnyìí, kó má fa àìsàn dè wá mọ́ mọ́lẹ̀. Àwọn tó wà lórí àìsàn, kọ́lọ́run kó bá wò wọ́n sàn, àbí àṣẹ. So ìdí nìyẹn, ẹni tó bá fẹ́ máa ṣerú fọ́nrán yẹn jáde, ètí ń jò títọ́ ló gbọ́dọ̀ dúró lé lórí o.
Ní tó ń jẹ́ òtítọ́, tó ń jẹ́ òdodo ní irú wọn gbọ́dọ̀ dúró lé lórí, torí wípé ọmọ kékeré á wo fídíò yẹn, àgbàlagbà á wò, ẹni tó obìnrin á wò, ọkùnrin á wò, ẹni tó lọ́gbọ́n máa wò, tọ́gbọ́n rẹ̀ ju tèèyàn lọ, ẹni tí èèyàn jọ jẹ́ déédéé, ẹni tí ò tó yẹn, gbogbo wọn ni ó yiri ẹ̀ wò. Kó wá jẹ́ pé ẹ̀rọ tí ó wà ń bẹ̀ ìwọ̀nba pétéré báyìí ni, kò sí nǹkan tí ó da láyè tí ò ní kù síbì kan kékeré, tí ò ní kù síbì kan. Ibi ọba wa kù sí yẹn kó má pọ̀, wá jẹ́ pé tí yóò fojú fò ní pé ẹ fojú fàárín yẹn. Ìdí nìyẹn, ìdí nìyẹn o. So a gbọ́ òkodoro ọ̀rọ̀, a gbọ́ fact ẹ̀ tí ń jẹ́ ojúlówó ọ̀rọ̀, a gbọ́ nípa mọ́ṣáláṣí ọjà Àgbó yẹn gangan, mọ́ṣáláṣí jimá tí lèmọ́mú àgbà Yunus Taliat títí ń kírun lọ́lọ́ báyìí, tí ń ṣàkóso lọ́lọ́ báyìí, táwọn èèyàn ń sọ yìí pé ọba ti ní kó step aside, pé kó lọ yanjú ọ̀rọ̀ ilé náà. Ẹ̀mọ́ tí wọ́n ń pè step aside, ó ní wípé kó juwọ́ ju sẹ́lẹ̀ fún mọ́ṣáláṣí yẹn náà. Ó dàbí kó sọ wípé kíyẹn nígbàgbọ́ nú Ọlọ́run. Kí nígbàgbọ́ nú Ọlọ́run? To have total submission to Almighty God, to the will of Allah. Kéèyàn ó jupá ju sẹ́lẹ̀, ó ju gbogbo ara rẹ̀ lẹ́tàn pátápátá láti jọ́sìn fọlọ́run. Ẹ wàá rí yẹn. So ẹni tó bá wá pàṣẹ fún tákòlè sọ ń pàṣẹ fún wípé step aside, ìtọ́jọ mọ́rọ̀ wọ pẹ̀lú mọ̀lẹ́bí rẹ̀, àti pé mọ̀lẹ́bí rẹ̀ yìí tẹ̀lé wọn lọ lékè lọ yanjú rẹ̀. So step aside yẹn wá mìíní wípé kó kúò lórí à ń kírun, à ń ṣe ní tìtọ́jọ mọ́rọ̀ yẹ òye lè mọ́mù wọn ò yọ o, ṣùgbọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ kan náà. Bóyá làdáni rẹ̀ ìní ọ̀wá gbaṣẹ́ fún un, ìyẹn ń kù sọ́wọ́ bí àwọn àfáà bá ṣe ń tò. Bóyá igbákejì rẹ̀ ní ó gbaṣẹ́ fún un, bóyá kò ní igbákejì, ònìkan náà ni, bóyá wọ́n rà palẹ̀kùn mọ́ṣáláṣí yẹn dé fúngbà díẹ̀ tí wọ́n tì. Ìyẹn ni step aside. Kàkà tó wọ́n wá fi ṣe bẹ́ẹ̀, kò gbà. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, kò gbà wípé kó wọ́n step aside, òun ò lè step aside lọ́kàn tiẹ̀ nígbà tẹ́ pé wọ́n ti yọ ọ́ ni. Then kí ló mú tó fi ń ro kàn yẹn gangan tí ò fi fẹ́ step aside, pé tí n bá ní mo lọ step aside, kí ni ó ṣẹlẹ̀? Tá a bá wá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò dáadáa, tó bá jẹ́ pé mi ni, tó dá mi lójú wípé lóòótọ́ lóòótọ́ ọmọ bíbí ojúlówó Ayílára ni mí, sẹ́rí step aside yẹn gangan, èmi ní fọwọ́ ara mi kó ọ̀pá àṣẹ, kọ́kọ́rọ́ mọ́sálásí, gbogbo tó dìrọ̀ mọ́ etí ẹ̀ kó fún mi pa mọ́sálásí ń kó kalẹ̀. Kódà láì sọ pé kí n sign, ìnìkún ó gbòòwò wá kí n resign náà. Tí n bá wá resign, ń padà sí ní gbọ́mọ̀ pé inú ilé mi náà mo ń lọ, wọn dẹ̀ lẹ́tọ̀ọ́ rẹ̀, nǹkan kan lórí wọn lójú, ń wà lọ ṣàlàyé nǹkan fún wọn. Ìgbà mo bá wá ṣàlàyé nǹkan yẹn látòkè délẹ̀ fún wọn tó yé wọn, táwọn náà wá fọ́ra mi lórí pé a mọ̀ pé bó ṣe rí nù. Ẹ mọ̀ jẹ́ ìtàn yìí, àtàwọn bàbá mi onírun gbọ̀ntàn jẹ́ mọ́gàjí lórí mọ́gàjí lórí mọ́gàjí, àti gbogbo mọ́gàjí àti gbogbo àwọn mọ̀lẹ́bí sọ́jà gbàlagbà ni wọ́n padà wá bẹ̀ mí wípé àmọ́ bínú, àmọ́ pé bó ṣe rí nù, àwọn náà bá ti ṣe báyìí báyìí tẹ́lẹ̀, àti pé tọ́lọ́run bá ti ní yọ̀ ṣẹlẹ̀, ìrìnàjò tọ́lọ́run bá ti léyìn orin yìí orin ìfẹ́ wọn tún wá wá sí i. Wọ́n wá dá mi padà sáàfin. Ìyẹn ni pé ó dá mi lójú wípé ọmọ bíbí ilé Ayílára ni mí, ẹ̀jẹ̀ wọn gangan ni mí. Ìyẹn nìyẹn túmọ̀ sí. Bọ̀ ní tilẹ̀ mọ́mọ́ àgbà Yunus Taliat nísìnyìí, gbogbo ohun tí àwa ń fojú rí, gbogbo ètò tí ń lọ, ó wá fẹ́ máa fi yé wa wípé àròpọ̀ dájú wípé ọmọ bíbí ilé Ayílára ni lèmọ́mọ́ àgbà Yunus Taliat. Bíbí rẹ̀ rújú ń bẹ̀, bíbí rẹ̀ ó rújú nulẹ̀ yẹn. So yín ló mú òun gangan pẹ̀lú èrò tèmi ló fi takú sórí ipò yẹn pé ha, ní tó bá mú mi step aside, òun ò tún débẹ̀ mọ́. Ẹ má jẹ́ ká tanra wa, èmi pẹ̀lú wọn àmọ́ra rí, àdẹjọ́ sọ̀rọ̀ rí, àjọ sọ̀rọ̀ rí, but ojú ló mọ tó yónú, ojú ló mọ tó yónú. Bẹ́ẹ̀ mi ṣe fíù rẹ̀ òun nìyẹn gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi. Tó bá jẹ́ pọ́ dá lè mọ́mù yìí lójú dáadáa, tó dá lójú dọ́rùn pé àá, bàbá mi ò nílé méjì mísàlẹ̀, bàbá mi ní nínú ilé yìí, bàbá bàbá mi sàárè rẹ̀ ní.
Ẹ̀yin bẹ́ẹ̀ lẹ jẹ́gbọ́n bàbá mi, bẹ́ẹ̀ lẹ jábúrò bàbá mi. Ṣé bí ọba kan bàbá mi lélẹ́yìí jẹ́ pé ìyàwó méjì tí bàbá wa ní, àwọn ọmọ kejì ní ìtọ́ dá mi lójú pé inú ilé mo ti wá, ẹ̀rù ó sì wá máa bà mí. Ìjọ nídìí kí n sọ pé ń bribe mọ̀lẹ́bí pé ń fún wọn lówó pé wọ́n nídìí tó nídìí rẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ nípa bíbí, à ń sọ̀rọ̀ nípa owó, sọ wá jọra wọn. Lẹ́yìn bàbá wa kábíyèsí, wọ́n tún ní wọ́n ń já lè mọ́ má gbà sí wípé à kó fáwọn ẹni yìí gbogbo owó ayé yìí pátápátá, tí wọ́n bá tó ti ná tán, wọ́n tún gbógun mi wá. Ogun ó sì máa lé sí ni. Tó bá fún wọn ní 100 million tó ló fi rà wọ́n, à mọ̀lẹ́bí mi ò gbà á. Èmi ò páyé lára o, mọ̀lẹ́bí mi lè gbà á. Ìgbà wọn bá gbà á, tí wọ́n bá pín láàrin ara wọn, ẹni tí ó ra mọ́tò ó ra mọ́tò, ẹni tí ó kọ́lé ó kọ́lé, ẹni tí ó fẹ́yàwó tuntun ó fẹ́yàwó tuntun, ẹni tí ó fi dáko, ẹni tí oríṣi, ẹni tí ó fi máa ṣe fàájì. Tó bá ti ń tán lọ́wọ́ ẹnìkan, tó di pé ń tọrọ lọ́wọ́ ẹnìkejì, tọwọ́ ń tán lọ́wọ́ ẹnìkejì, tí ń tọrọ lọ́wọ́ ẹnìkẹta, tó bá tún lè tán lọ́wọ́ gbogbo wọn, wọ́n tún sígun míì wá, ogun wọn tún lé, yóò tún le ju talákọ̀ọ́kọ́ ń lọ. Iye tí wọ́n sì tún béèrè fún yóò dọ́bù ti alákọ̀ọ́kọ́ yẹn. Ẹ̀ńkẹ́ náà fi wé gbogbo bí nǹkan ṣe ń le. Ǹjẹ́ 1,000 láyé ijọ́ ọ̀hún tí wọ́n fi 1,000 odidi mọ́tò ńláńlá, I'm sorry, 12,000 as at 1979, lọ́ọ̀rì ńláńlá Mercedes 911 tí wọ́n fi ń ṣe lọ́ọ̀rì ńlá, tí wọ́n kan pákó sí, tí wọ́n kan páànù sí lẹ́yìn ńláńlá, tí wọ́n fi ń kẹ́rù, tí wọ́n fi ń kérò yẹn, 12,000 wọ́n ń tà. Ṣé 12,000 sọ bọ́ọ̀yàn lọ́jọ́ 2 ń ṣe yìí, àbọ̀jọ́ kankan tí ẹ tó bá fẹ́ lọ jẹun lè fàájì gidi, ṣé 12,000 tó bọ́ọ̀yàn? So bí nǹkan bá ṣe ń lọ, ìlówó yìí ń devalue lọ́dọ̀ wa ń bí. Tápọ̀ 100 million ló fún wọn, táwọn tó ní pé kí wọ́n ní kó fún ọ lówó ni ẹ̀wọ́n fẹ́ owó wọn nídìí ọ̀sẹ̀ tù wọn. Tó bá fún wọn 100 million, wọ́n ti ná táǹsẹ̀ yìí, wọ́n tuntun sígun míì. Bí wọ́n ṣe máa béèrè rẹ̀ lóṣù mẹ́fà mẹ́fà, wọ́n wàá sọ ọ́ di àpótí, wọ́n sọ ọ́ di báǹkì. Ìwọ gan yóò padà wá sú ọ wípé káti ẹ̀ pé wọ́n wá ń lo mọ́ṣáláṣí láti jèrè owó ni tí a fi ń ṣe business, ká wí pé wọ́n ń lo mọ́ṣáláṣí, wọ́n fi ń jèrè owó ni, wọ́n fi ń gèlè owó ni. Èrè lónìí wọ́n gan wà á rí, ìwọ gan padà wá kábàámọ̀ wípé kọ́ mọ́ jẹ́ kínní gan pé gbogbo owó ọwọ́ rẹ, mọ́tò ló ti ta, ilé ló ti tà nítorí kínní yìí. Ìhòòhò ni wọ́n gan wà báyìí náà. Àwọn ò sì ní yé sinmi. Gbàǹbá wá fà dójú àmì tó bá rówó fún wọn mọ́, wọ́n padà wá yọ bí jìgá. So àwọn ńlá káyà, àwọn ọlọ́gbọ́n, àwọn ti rò ó lọ jìnnàjìnnà wípé owó ọ̀yanjú ààrẹ yìí, owó lè yanjú ẹ̀ láéláé, owó yanjú ẹ̀ tì. Àfi kẹjọ jókòó, kẹjọ sọ tùbínùbí. Bọ́ ọ bá ṣe rí gẹ́lẹ́ gangan lọ ṣàlàyé fún wọn. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọmọ bíbí wọn lọ jẹ́ síkè náà, wọ́n mú ẹ wá padà déédéé ni. Kódà ká tó gbé the other way round, ká gbé the other way round pé èé sara wọn, ṣùgbọ́n lọ́ọ̀ ní kẹ́ ẹ sọ̀rọ̀ kó yéra yín, kò kan kábíyèsí. Yá kọ̀ọ̀kan péré sọ wọ́n o. N tó lórí ẹbí bá fi mú ọ padà, n tó bá fi mú olórí ẹbí, mọ́gàjí, olórí gbogbo mọ́gàjí ẹbí Ayílára tí wọ́n pa ohùn pọ̀, tí wọ́n sọ ohùn dọ̀kan, tó lórí ẹbí number one, mọ́gàjí yẹn, mọ́gàjí àmọ́gàjí, tí wọ́n wá dì ẹ́ lọ́wọ́ báyìí, tí wọ́n mú ẹ lọ sáàfin, tí wọ́n dá ẹ padà sáàfin wípé tọ̀, bàbá wa sọ wọ́n o, àti yanjú rẹ̀. Kò sí ń tọ́ka àpèrè sọ̀hún bẹ́ẹ̀, kò sí ń tọ́ka àpèrè sọ̀hún níbẹ̀ rárá, kò sí tọ́ka wọn o. Lẹ́yìn ikún ó bi wọ́n pé ṣé kò sí nǹkan kan mọ́? Wọ́n ní kò sí nǹkan kan mọ́ síkédá. Wọ́n sì wá rí tọ́nu gbogbo nítorí kó kalẹ̀ yẹn. Ọ̀ ṣẹ̀ṣẹ̀ tún wá sáyìn gbígbà ṣe ìwòtọ́ ọ̀sẹ̀ wọlé tó wá yí ojú bó ṣe ń bá bọ̀ látẹ̀yìn lọ. Ṣùgbọ́n sí yìí, pẹ̀lú gbogbo ohun táwa wá ń fojú rí, ìjọ wa jọmọ́ kò jọmọ́ o. Gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ ń sìn, gbogbo tá à ń fojú rí lórí íńtánẹ́ẹ̀tì wa dàbí ẹni wípé bí ìgbà táwọn wọ́ọ̀kì èèyàn mọ́, téèyàn ń wọ́ọ̀kì ara rẹ̀ mọ́ fámìlì tí ó wà ń bẹ̀, kódà yìí gbọ́ rí láyé.
Lájọ wọn ti bí mi tí mo ti dáyé ń gbọ́ rí. Kódà ó tún kún ara tó jẹ́ kí n follow ètò yìí gangan. Alágbára títóbi lọ́wọ́ rẹ, lágbára títóbi Ọlọ́run ọba, lágbára títóbi àní Muhammad sallallahu alaihi wasallam, lágbára títóbi Ọlọ́run ọba, títóbi àní Muhammad sallallahu alaihi wasallam. Ojú gbogbo wa náà ni ó sì tábí rí result. Ẹnìkan kan ò ní kúnú, àárẹ̀ ò ní ṣe wá, àní dín àní wà nípò tí ọ̀dà, because àwọn tó ní làákàyè, tó lọ́gbọ́n, tó lóye, afẹ́ wo ibi tọ́rọ̀ yóò ṣubú sí gan, afẹ́ wo ibi tó máa ṣubú sí, because in ló mú ọ̀pọ̀lọpọ̀ pariwo wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n ń dá sọ̀rọ̀ yìí, tí wọ́n ń sọ òtítọ́, tí wọ́n ń sọ òdodo. Tẹ bá bìlí pé ọ̀rọ̀ ó wo síbi tẹ́yìn ń ro kàn yẹn, tí ó bá wó síbẹ̀ mọ́, àwọn fọ́nrán tẹ́ ti ṣe sẹ́yìn, àwọn fídíò tẹ́ ti ṣe sẹ́yìn, tó bá gbà mú mọ́, sọ bá ìgbà mú mọ́, kò lè bá gbà mú. Tí wọ́n bá ní sẹ́yìn lẹ sí, ọ̀pọ̀lọpọ̀ ó dìnnà ipá wọn kọ́ làwọn ṣe bọ̀wọ́ là ń wò yí mẹ́ tó ń sọ̀rọ̀ náà. That is why ló fi yẹ ká ní òtítọ́, ká ní òdodo. Àṣírí mọ́ṣáláṣí yẹn gangan, ẹ máa gbọ́ láàárọ̀ yìí. Bí mọ́ṣáláṣí ṣe wù níbẹ̀ yẹn gangan, ẹ máa gbọ́. Bí wọ́n ṣe di pé wọ́n yan lèmọ́mù síbẹ̀, ẹ gbọ́ láàárọ̀ yìí. Báwọn ìmáàmù ṣe ń jẹ, ta ló yan lèmọ́mù síbẹ̀, ta ní ẹlẹ́ẹ̀kíní, ta ló yan ẹlẹ́ẹ̀kejì, ta ló yan ẹlẹ́ẹ̀kẹta, ta ló yan ẹlẹ́ẹ̀kẹrin, ta ló yan ẹlẹ́ẹ̀karùn, ta ló yan, títí fá títí fá tó fi dórí ti ẹbí Ayílára tí wọ́n wà lórí oyè báyìí, tó jẹ́ pé time tí wọ́n ní báyìí tó di sọ àtàyànyàn. Àwọn wo níyan oyè lèmọ́mù bọ̀ láti bẹ̀, àbí ta níyan oyè lèmọ́mù yẹn gangan tí ń gbọ́ pa àṣẹ lé wọn lọ́wọ́ bọ̀ látẹ̀yìn? Tí wọ́n pé méjì ni àbí wọ́n pé mẹ́ta, àbẹ́nìkan ṣoṣo náà ni? Ilẹ̀ tẹ́ fi kọ́ mọ́ṣáláṣí yẹn gangan, báwo ló ṣe wáyé? Ta ló nílẹ̀? Ṣé wọ́n ta ilẹ̀ fún mọ́ṣáláṣí ni, àbí wọ́n bo mọ́ṣáláṣí nílẹ̀ yẹn, àbẹ́ni tó ní ló ní kí wọ́n kọ́ síbẹ̀, tàbẹ́ni tó nílẹ̀ yẹn gangan yẹn ló kọ́ síbẹ̀? Gbogbo ẹ̀ lágbọ́ láàárọ̀ yìí. Mo fi pé fídíò tá a fẹ́ wò yìí, àfi kéèyàn ó wò láti pìlẹ̀, kẹ́ má fòbì kankan. Ẹ ní fòbì kankan, ẹ wò láti pìlẹ̀, ẹ wàá wò dópin. Ẹ wàá wo fídíò kékeré kan, kò gùn púpọ̀, fídíò kékeré kan ẹ wàá wò. Tẹ́ bá wàá wò ó, ẹ wá jọ ẹ̀ mọ́ àwọn ọ̀rọ̀ tèmi ń sọ yìí, ẹ wá digest ẹ̀, ẹ wá yiri ẹ̀ wò, ẹ kó sínú àbí ẹ wá jọ̀ ọ́. Tẹ́ ẹ bá wá jọ̀ ọ́ dáadáa, ẹ wá yọ original ńbẹ̀, ẹ yọ kàńdákò ńbẹ̀. Báwo ló ṣe rí? Ẹ fi sábẹ́ comment section. Ẹ wá nìyẹn, because ẹ rí ibi tọ́rọ̀ yìí dé dúró, wọ́n ti da ọ̀rọ̀ yìí rú láti ilẹ̀. Wọ́n ti da ọ̀rọ̀ yìí, wọ́n ti dà á rú. Lèmọ́mù Àgbà Yunus Taliat, gbogbo ohun tí ò jọra wọn ló ti gbé sórí internet. Confusion ti wà everywhere, confusion ti wà. Even gan àwọn míì tó ń sọ ìsọkúsọ yẹn, àwọn fídíò tí wọ́n rí ló fà á o. Àwọn fídíò tí wọ́n ti rí, tí wọ́n ti rí, tí wọ́n ti rí, tí ọ̀dẹ̀ sẹ́lòmíì tó produce fídíò time yẹn láti pé kẹ́ni yẹn náà máa sọ̀rọ̀ nípa tí Lèmọ́mù Àgbà ń sọ̀rọ̀ lé lórí. So òun ló forward tí ń sọ gbogbo yẹn, tí ń sọ gbogbo yẹn ń lọ́pọ̀lọpọ̀ rí. But sí náà, tí yẹn bá gbọ́rọ̀ kan, wọ́n ní agbájọ ẹnìkan dájọ́ àgbòsíkalẹ̀ pé ẹ̀yìn bàbá wa bóòlù yóò ṣe gbọ́rọ̀ ọgbọ̀n kan tẹ́lẹ̀ mọ́ jọ́ọ̀jì lọ pé bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ṣe rí. Ibẹ̀ ló tún yẹ ká kọ́gbọ́n, ká ṣàkíyèsí pé ọ̀nà tí a ń gbà dá sọ̀rọ̀. Dẹ̀yìn gẹ́gẹ́ bí àwọn òfin tí ẹ̀yin àáfàá máa ń kà jáde fún wa nínú Alukuran, gbogbo àwọn ọ̀rọ̀ àdìtì tẹ́ máa ń sọ fún wa, àwọn tíra àwọn àáfàá táwọn àáfàá ńlá náà ṣe láwọn tó ti jáde láyé, láwọn tó wà láyé tí wọ́n ṣe, tẹ́ ẹ̀ máa fi ń ṣe wáàsí tá à ń gbọ́ gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ǹjẹ́ ó dáa ká má mú àwọn òfin ṣe, ká fi tọ́lọ́run gangan wé? Ọlọ́run ní ká gbàwẹ̀ lásìkò kan, Ọlọ́run ní ká sọdún lásìkò kan, Ọlọ́run ní ká lọ Mẹ́kà lásìkò kan. Ẹ rí i pé gbogbo àwọn kìíní lásìkò àná àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ni. Tọ́lọ́run bá wá pàṣẹ, ǹjọ́ dá ká fo òfin Ọlọ́run, ká má mú àṣẹ Ọlọ́run ṣẹ, ká wá transform ẹ̀ sí ti ìlú gangan táwa gan náà ń gbé, ká yọ kó fi tọ́lọ́run bá pé tí ẹni tó bá jó lórí ìlú, Tí ń darí ìlú tó jẹ́ pé òun ló wà nípò ìlú, òun ló nílùú rẹ̀, ṣé tó bá pàṣẹ fún olóyè kan láàrin ìlú, tó yẹ kólóyè yẹn kó jump àṣẹ yẹn, kó mọ́ mú àṣẹ yẹn lò, kó mọ́ pa àṣẹ yẹn kún, kó wá tó dúró nídùú wípé ó máa gbé olórí ìlú yẹn, àpèrè Ṣọ̀ún yẹn, lọ sí kóòtù? Ṣé mọ̀ pé àníyàn tó bá gbé yẹn lọ sí kóòtù ni pé òun ò ready láti surrender ara ẹ o. Ẹ má jẹ́ ká ṣe mistake o, ẹ má jẹ́ ká ṣe mistake rárá. Ẹni tó takú wípé àṣẹ tẹ́ ẹ pa fún mi, tí ò mú àṣẹ yẹn ṣe, àṣẹ tó bá pa fún kò mú ṣẹ, the next ìgbésẹ̀ tó máa wá gbé ni wípé ó pe ọba lẹ́jọ́. Gbàtẹ́ máa tó àṣírí ẹjọ́ tó pè wípé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba kọ́ ló kọ́ mọ́ṣáláṣí yẹn, kọ́ ló ní. Dẹ́lẹ́kejì ni pé ọba gangan kọ́ ló fi òun jẹ oyè lèmọ́mú àgbà. Dẹ́n sẹ̀mọ̀ pé ìdájọ́ rèé bákan méjì ni, bákan méjì ni. Ẹ jẹ́ ká gbà ká assume wípé lèmọ́mú àgbà Yunus Taliat ó wá win ní court. Kákàrò ó bẹ́ẹ̀ ni o, ká rò wípé ó win ní court, kóòtù dá láre wípé ọjà rè mọ́ṣáláṣí yẹn gangan. Ṣé mọ̀ pé kò sí mi ẹ̀sìn fẹ́ dàgbà tó láyé, kò sí mi ẹ̀sìn fẹ́ pẹ́ tó láyé, èèyàn padà kú náà ni. Tí ọba wa kú, ta ni ó stand fún mọ́ṣáláṣí yẹn? Ṣé ìran ẹni tí ẹni kì í sọmọ Ògbómọ̀ṣọ́ ni? Táwọn kan ní kì í sọmọ ilẹ̀ ilẹ̀, àwọn kan ní kì í sọ Ògbómọ̀ṣọ́, sáwọn family rẹ̀ ni ọmọ wa ń lu rẹ̀ wá control mọ́ṣáláṣí yẹn ni? Ṣé àwọn tí ó wà lẹ́yìn ẹ̀sìn yìí náà, ṣé kì ìjà ò tó ní déngbà yẹn gan ipe àwa la gbé lèmọ́mọ́ àgbà síbẹ̀, bó lẹ́yìn mọ̀lẹ́bí rẹ̀ ó sì wá wá mọ̀lẹ́bí òdòdó wípé tọ́ọ̀nù tàwọn lọ́kàn lẹ́lẹ́lẹ́lẹ́ láti jẹ. Ṣé bá burú òun lọ jẹ tán yìí, òun tóun jẹ́gbọ́n òun náà ní láti jẹ làwọn. Ṣé wàhálà yẹn kò tún ní burú ju eléyìí lọ? Yóò burú ju eléyìí lọ náà, yóò burú ju eléyìí lọ, kódà yóò lé nílẹ̀ ju eléyìí lọ, kékeré eléyìí máa jẹ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Sẹ́ni tó dẹ̀ gbé yẹn lọ sí ilé ẹjọ́, gbogbo àníyàn rẹ̀ ní láti borí ẹni yẹn. Ẹ má jẹ́ ká tara wa o, láti borí ẹni tó gbé lọ ilé ẹjọ́ ni o, kò sí pàfin bò ń bẹ́ o. Ó fẹ́ borí bàbá wa Ṣọ̀ún àpèrè Ṣọ̀ún, ó fẹ́ dojú àpèrè délẹ̀, káyọ̀ máa pariwo pé ó ti la kábíyèsí mọ́lẹ̀, ó ti la kábíyèsí mọ́lẹ̀. Tí òun múra fún nìyẹn. Òun ò dúró dúró àlàáfíà o. Ọwọ́ tí kábíyèsí fi mú kọ́ ló fi mú o, ká sọ tí ń jòjì tọrọ o. Ọwọ́ tí kábíyèsí fi mú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kọ́ ni lèmọ́mọ́ àgbà Yunus Taliat ló fi mú un. Ẹni pé fọ́nrán kan tún jáde láìpẹ́ yìí tó ní wípé lèmọ́mú àgbà ìlú wọn fi jóye lèmọ́mù láti jẹ́ pé kan ọmọ ránṣẹ́, kò jẹ́ ọmọ ránṣẹ́ fẹ́nìkankan lẹ́yìn Ọlọ́run. Ẹ jẹ́ ká kíyèsí ọ̀rọ̀ yẹn dáadáa o. Kí odidi lèmọ́mú àgbà kó sọ wípé ẹnikẹ́ni kò lè rán òun níṣẹ́, ẹnikẹ́ni nínú ìlú yẹn àtàgbègbè rẹ̀ kò lè rán òun níṣẹ́, póun lọ̀gá gbogbo mùsùlùmí. Ìlú tó dẹ̀ wà yẹn kìí sòun lọ́tẹ̀lú yẹn o. Then kò fò wá fẹ̀rẹ̀ kó fi rẹ̀ joyè, ẹnìkan àbáwọn kan náà ni ó fi joyè. So kí wá ni à ń pè lólóyè nílùú? Kí ni wọ́n ń pè lọ́ba nílùú? Ká fi wé tàwọn olóṣèlú. Sẹ́mọ̀ pé tí ń kó bá lórílẹ̀‐èdè yìí nìyẹn? Àyàn president, àyàn igbákejì, àyàn senate leader, àyàn àwọn senate, House of Rep, àyàn ọ̀gá wọn, àyàn àwọn yòókù, àyàn governors, àyàn committee, gbogbo àwọn nǹkan tó yẹ káyàn láyàn. Àwa la yàn wọ́n síbẹ̀ láti pé kí wọ́n sìn wá, kí wọ́n sìn ìlú. Ṣùgbọ́n èrò wa, ìtawọ̀ jẹ, ìta mu, ìta na, ìta lò òsì pọ̀ ń lù ú. Àwa gbé ọ̀gá fún ẹrú. Àwọn tá a yàn pé ká máa ṣiṣẹ́ ìlú, àwa sọ wọ́n di ọ̀gá. Táwọn bá wá pa gbogbo owó, àwọn ń kówó sápò wọn, ò rántí àwa tá a fi wọ́n sóyè mọ́. Sọ́wọ́ alẹ́ sí àbí òsì ńlẹ̀ nínú president, nínú gbogbo àwọn aráàlú, ta ló jura wọn lọ? Àwa la jù wọ́n lọ. Ṣùgbọ́n àwa gangan àmú nímú bẹ́ẹ̀, Tí wọ́n bá ti dé là ń dọ̀bálẹ̀ fún wọn. Ẹni tó yẹ pé tí bá ń bọ̀ wá sáàrin ìlú, ó yẹ kí wọ́n máa gbọ̀n ni, torí pé wọ́n wàá fún wa lábọ̀ iṣẹ́ tá a rán wọn ni. Tẹ́lẹ̀ mọ̀ pé ẹni téèyàn ránṣẹ́ tí ń bọ̀ wá jíṣẹ́, nǹkan méjì náà mọ̀ bá bọ̀: ìdá kóríṣẹ́ ń jẹ́ dáadáa bá a ṣe bẹ́ẹ̀, tàbí kọ́ mọ̀ jẹ́ tó kójú gbogbo wọn kòrò wípé a ṣe wá rán yín lọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin sí ta ní kẹ́ lọ sọlẹ̀ ń sọ yẹn. Alá nídìí school, a nídìí hospital, ọ̀nà wa ọ̀dà. Ẹ̀yin wá ń sọ yẹn, wá ń lọ gbé ètò bí ó ti mọ fẹ́yìn lálàwáǹsì mọ́tò, àláwáǹsì aṣọ ilẹ̀ yìí wá ń sọ lọ́hùn-ún sọ wá jọra wọn. Ṣe mọ̀ pé irú honourable bẹ́ẹ̀, irú senator bẹ́ẹ̀, irú House of Rep man bẹ́ẹ̀ yẹn, ó fail bọ̀. Nísìn àwa ti gbé, a ti sọ wọ́n dọ̀gá, a ti gbé gbogbo agbára lé wọn lọ́wọ́. Ọ̀gá gangan ti gbé agbára lé ẹrú lọ́wọ́. Kákàn fojú wo ni o. Lèmọ́mú àgbà gangan lábẹ́ olóyè Ṣọ̀ún lọ́wọ́. Tí ọba bá wá ní àlejò àwọn mùsùlùmí láti orílẹ̀-èdè míì, kápẹ́ láti Saudi Arabia, fún díkà bí kejì, wọ́n bọ̀ wá kí Ògbómọ̀ṣọ́. Ìtí lèmọ́mú àgbà Yunus Sadat wá dúró lé lórí tiẹ̀ ni wípé ọba ò lè ránṣẹ́ pé òun wípé à lèmọ́mù wa o, ní next week o, á lálejò, á pàdé ní stadium, pé ọba ò láṣẹ rẹ̀, ọba ò láṣẹ láti bẹ̀ òun níṣẹ́ kankan, aráàlú kankan kò láṣẹ. Ọ̀dà nísìn àwọn ọmọ primary school tí wọ́n jẹ́ mùsùlùmí, tí wọ́n bá ní àwọn fẹ́ rí lèmọ́mù àwọn lọ́jọ́ inter sport, odidi lèmọ́mù ìlú, àwọn fẹ́ kó wá ṣàdúrà fáwọn, sáwọn ọmọ bẹ tẹ́ni kó wá ṣàdúrà fáwọn, táwọn kéèké pé lèmọ́mù àgbà, ṣé yóò pòun ò ní wá síbẹ̀ níjọ́ inter sport? Yóò wá, ẹ̀rí ọ máa wá, kò sí pọ́mọdé. Tó ẹni tó bá ti gbé sípò àgbà, tá a gbé sípò olórí, ẹrú ló jẹ́ fún wa. Bọ̀ ń dúró dòpẹ́ nìkan kò lè rán òun ṣẹ́, ẹnìkan kan kọ́ ló fún òun ò ṣe ẹrú fẹ́nìkan kan o, Ọlọ́run nìkan ló lè jíṣẹ́ fún. Ọlọ́run sì wá yọ sọ̀kalẹ̀ wá náà kọ́ ara ẹ̀ ń ṣẹ́. So ibi ọ̀rọ̀ dé dúró báyìí, sáà náà ti tó ti hàn sí wa clearly, ó ti hàn gédégbé pé lèmọ́mù àgbà Yunus Sadat kò ready láti sin ìlú. Gbóǹtì ẹ̀ ti yọra rẹ̀ kúrò lólóyè, kí ló tó kù mọ́? Gbogbo ohun tó yẹ kó máa ṣe fún àpèrè Ṣọ̀ún, ó léwu ò lè ṣe mọ́. Ó sì ní kọ̀sẹ́nì kankan tó lè jíṣẹ́ fún àfọlọ́ nìkan, ẹnìkan kan ò lè bẹ̀ wọ́n ṣẹ́. President gan, president orílẹ̀-èdè tó jù ẹ lọ, ṣé bá ibọ́mọ̀ ránṣẹ́ wa ní bá gbé lọ́bẹ̀ láti lọ sí wá ni? Ẹ wà nìyẹn. So ẹ wo fọ́nrán kan nísìnyìí, mo fẹ́ ká fi kọ́gbọ́n. Ta ló ní mọ́sálásí gangan? Bó mọ́sálásí ṣe wù níbẹ̀ yẹn, àwọn àwo ló gbé ètò wá báwọn ń fẹ́ mọ́sálásí? Ta ni wọ́n lọ gbé bá? Ta ló fi mọ́sálásí ilẹ̀ kalẹ̀? Ta ló kọ́ mọ́sálásí? Ta ló fàyè rẹ̀ kalẹ̀? Àwọn lèmọ́mù wo ló ti jẹ́ ń bẹ̀ rí? Àwọn wo ló yan àwọn lèmọ́mù yìí síbẹ̀? Bó làwọn lèmọ́mù yìí ṣe débẹ̀? Tẹ́nìkan bá débẹ̀, tẹ́mi ẹ̀gùn lọ kánni kése, tó bá gbéṣẹ̀ tán, ta ní tó ń fẹ́ lòmíì síbẹ̀ padà? Ta ló yan lèmọ́mù míì síbẹ̀? Ẹ̀ mo fẹ́ ká wo fọ́nrán yẹn. Tá bá wá wò tán, bí nǹkan bá ṣe rí, ká bó bá ṣe lọ́kàn tiwa, ká wá fi sábẹ́ comment. Ẹ jẹ́ ká lọ.
Awuyewuye tó wáyé látara ọ̀rọ̀ ìmáàmù tí ó sì fẹ́ máa fa gbámi sí omi òtó nínú ìlú àti àìbọ̀wọ̀ fún òfin àti adarí, pàápàá jùlọ nílùú Ògbómọ̀ṣọ́. Nǹkan tí gbogbo tí a sọ ìdálé lórí náà nìyẹn. A wá ṣàlàyé lẹ́yìn ìgbà tí a ti kí ẹ̀yin oníròyìn tí ẹ wà ń bì wípé àsìkò péréte la fún yín tí gbogbo yín sì pé láti ibi tí gbogbo wa ti wá lásọ yín délé láyọ̀ àti àlàáfíà o. Eléyìí náà ni ṣókí nínú ìtàn Àṣẹ Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ lórí ètò Islam, pàápàá jùlọ lórí mọ́ṣáláṣí ńlá Ọjà Agbó tí ó kó gbogbo mùsùlùmí jọ, àti bí a ṣe ń yan àwọn adarí wọ̀nyí. Gẹ́gẹ́ bí a ti sọ síwájú, a rí pé Islam ó wọ Ògbómọ̀ṣọ́ láti òkè Ọya ni, pàápàá jùlọ nígbà ogun Usman Dan Fodio ní ọdún 1804, lè tó jẹ́ já sí pé náà ló jẹ́ kí Islam tàn ká wá sí ọ̀nà bí. Bó tilẹ̀ jẹ́ sí pé àwọn mùsùlùmí kọ̀ọ̀kan náà ti wà nílùú tẹ́lẹ̀. Bí àwọn mùsùlùmí ṣe wá ń pọ̀ sí nílùú ni wọ́n béèrè fún ìyọ̀ǹda kábíyèsí láti níbi tí wọ́n ti máa kójọpọ̀ kírun níjọ́ Jímọ̀, tí kábíyèsí sì gbé yẹ̀wò. Bó tilẹ̀ jẹ́ sí pé wọn kìí ṣe mùsùlùmí, kódà ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n, wọ́n fún gbogbo ẹlẹ́sìn ní àǹfààní àti ṣe ìsìn wọn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Wọ́n fún àwọn mùsùlùmí láyè láti kọ́ mọ́ṣáláṣí, èyí tí wọ́n sì kọ́ sí inú ọgbà ààfin ni wọ́n kọ́ sí, ààfin Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n fi amọ̀ kọ́. Ibi tí àwọn mùsùlùmí tí ń jọ́sìn ní, wọ́n ṣe wá ń pọ̀ sí ìbéèrè tó wáyé pé àwọn fẹ́ tún kọ́, àwọn tó nílò ààyè sí, kó tó di pé ọba tún gbà láti fún wọn ní ààyè ibi tí mọ́ṣáláṣí ńlá wà lónìí ní ọjà Àgbó. Ìmáàmù àkọ́kọ́ tí wọ́n sì fi jẹ òun náà ni Ìmáàmù Muhammadu Nafiu láti Abógundé tí kábíyèsí Ṣọ̀ún gbà náà fi jẹ. Ìmáàmù Muhammad Nafiu wọ́n wà nípò ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́ lábẹ́ àṣẹ Ṣọ̀ún láti 1818 sí 1870. Ọba tó bá wà lórí apẹ̀rẹ̀ Ṣọ̀ún ló máa ń yan ìmáàmù sípò tó bá wo ẹni tí tó nímọ̀ nínú ìbáṣe wọn pẹ̀lú ìlú, òun náà ni wọ́n máa fi jẹ ìmáàmù. Lẹ́yìn ìmáàmù Abógundé, Ṣọ̀ún tún fi ìmáàmù jẹ láti Másífà tá ń pè ní ilé ìmáàmù Másífà lónìí ní ọdún 1870 sí ọdún 1892. Lẹ́yìn náà ni ó bọ́ sílé Adóyìn, agbègbè kan nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n sì yan ìmáàmù Gbàdàmọ́sí Adóyìn ní ọdún 1892 to 1899. Lẹ́yìn ìgbà náà ni Ṣọ̀ún tún lọ sí ìsàlẹ̀ Ọ̀rá ní Bangor Aláwàyè, tí wọ́n sì lọ yan Imam Abdurrahman Bangor, táwọn náà jẹ́ imam àgbà ní àárín ọdún 1899 sí 1903. Lẹ́yìn eléyìí ni wọ́n tún lọ sílé Abógundé lẹ́lẹ́kejì láti yan Imam Muhammad Akamu 1903 sí 1909. Lẹ́yìn 1909 tí a ní Ṣọ̀ún tuntun, lẹ́yìn ìgbà tí Ṣọ̀ún tó wà tẹ́lẹ̀ ti wàjà, ọba tuntun, ọba Ọláoyọdé the first, wọ́n gbà wípé wọ́n kọ́ mọ́ṣáláṣí, bó ti ẹ̀já sí pàwọn náà kìí ṣe mùsùlùmí.
Lórí ibi tí mọ́ṣáláṣí Ọjàgbó wà lónìí pẹ̀lú àmà. Lẹ́yìn Imam Muhammad Akànní 1909, Ṣọ̀ún tó lọ sí Masifa bákan náà láti yan imam lẹ́lẹ́kejì tí wọ́n jẹ́ Imam Sanusi Mahmudu 1909 sí 1917. Lẹ́yìn Imam Sanusi Mahmudu, Ṣọ̀ún tún wo ẹni tí ó kájú ẹ̀, wọ́n wá yan ẹni tó jẹ́ Mufasir sí imam náà tí wọ́n gbéṣẹ̀, wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí imam láti lè Ayílára ní ọdún 1917 sí 1919. Orúkọ wọn náà ni Imam Mahmud Ayílára. Eléyìí fi hàn wá wípé ọba tó wà lórí àpèrè Ṣọ̀ún náà ló ní àṣẹ láti yan èèyàn tí ó bá ká ojú ẹ̀, tó ká òṣùwọ̀n láti wà lórí ipò Imam àgbà Ògbómọ̀ṣọ́ láti máa kírun jímọ̀. Lẹ́yìn tí Imam Mahmud Àyìndé 1919, Ṣọ̀ún tún lọ sí ilé Adóyìn lẹ́lẹ̀kejì láti yan Imam Salaudeen Arẹ̀ó 1990 sí 1933. Lẹ́yìn tí wọ́n, Ṣọ̀ún tún lọ sílé Bangor Aláwàyè láti yàn lẹ́lẹ̀kejì ẹni tó jẹ́ Imam Buhari Àmọ̀ó 1933 sí 1931. Lẹ́yìn tí Imam Buhari Bangor, Ṣọ̀ún tún lọ sí ilé Abógúndé lẹ́lẹ́kẹta tàbí nígbà ìkẹta láti yan Imam Haruf Alao láti máa jẹ́ Imam àgbà Mùsùlùmí 1936 1976. Ní 1973 ní Ṣọ̀ún tuntun tó gorí àpèrè lẹ́yìn tí ó ń ṣe tí wọ́n tún yan tí wọ́n jẹ́ ọba aláyélúwà Dr. Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta JPCON CFR. Nígbàtí ìmáàmù papòdà, wọ́n yan ìmáàmù mi láti lé, wọ́n yan ẹni tó jẹ́ Mufasir sí Imam Maruf Alao láti jẹ́ Imam Ògbómọ̀ṣọ́. Àwọn náà ni Imamu Muhammad Hamzat Aláwìyé, àwọn ni Imam àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́ láàrin 1976 sí 2002. Lẹ́yìn imam náà, Ṣọ̀ún Ajagungbadé kẹta tó lọ sílé Imamu Masifa lẹ́lẹ̀kẹta láti yan Imam Yekin Sanusi Àṣàfà Adégbòga, táwọn náà wà lórí orí ipò náà láti 30th May 2002 títí di jọ́ keje oṣù kẹwàá ọdún 2021. Bàbá wa Ṣọ̀ún Ajagungbadé kẹta bá tún lọ sílé Ayílára lẹ́yìn ìgbà tí bàbá náà ìmáàmù papòdà lẹ́lẹ́kejì láti wá ìmáàmù tuntun. Ìgbà tí wọ́n ṣètò yìí, wọ́n wá pe bàbá pàkó yìí, Àdínà Ògbómọ̀ṣọ́, Alhaji Sheikh Sirajuddin Alim, láti rí àwọn àgbààgbà fà nílùú, àwọn Special Committee on Islamic Affairs àti League of Imams and Alfas Ògbómọ̀ṣọ́ láti yan ìmáàmù tuntun láti inú ilé Ayílára, torí pé àgbà ti dé sí bàbá, ara wọn ò lè mọ́. Nígbàtí bàbá sì wà lẹ́ni tí tẹ́gùn wà fúnra bàbá ni wọ́n ṣètò bí a ṣe yan imam.
Wọ́n wá pé kábíyèsí pé àwọn ìdílé Ayílára, wọ́n yan èèyàn pípàkò eré wọn, wọ́n yan ẹni tó jẹ́ imam. Gbà tí wọ́n ṣe screening, tí wọ́n gbé wọn yẹ̀wò, wọ́n mú àfà Toliat Yunus Ayílára wá, òní wọ́n fàkalẹ̀ fún ọba tí kábíyèsí wà wò wípé, ah, ẹni tí a mú wá yìí, sóhun ni afẹ́yàn ni àbí ẹnìkejì wọ́n jẹ́ olóògbé Mufashiru Bashiru Okumebo láti máa jẹ́ ìmáàmù nílùú? Ṣùgbọ́n àwọn kan sì sọ pé ẹni tí àwọn mú wá náà nìí lè tó túmọ̀ sí pé ní Àfáà Toliat Yunus Ayílára ó ṣe dí pé wọ́n wé ní láwàní ní ààfin ọba nìí ní ìjọ́ 19 oṣù November, oṣù kọkànlá 2021. Àwọn ìdílé Ayílára wọn ò dákẹ́, wọ́n gbìyànjú rí ọ̀nà dé ọ̀dọ̀ kábíyèsí títí tí wọ́n fi yan imam. Ìwé tí wọ́n kọ sí kábíyèsí láti tako yíyan Àfáà Toliat Yunus Olúṣínà, wọ́n jẹ́ kó dé ọ̀dọ̀ kábíyèsí. Látìgbà náà ni àwọn ìdílé Ayílára ti ń fi ẹ̀hónú hàn wípé ẹni tí ó wà lórí apẹ̀rẹ̀ yìí ò ń ṣe ara wọn. Kò pẹ́ sígbà yìí ni bàbá kábíyèsí Ṣọ̀ún Ajagungbadé kẹta, àwọn náà papòdà níjọ́ 12 oṣù kejìlá 2021, lẹ́yìn 23 days tí Imam Toliat Yunus wé láwàní nínú ààfin pẹ̀lú gbogbo àwọn Ṣọ̀ún Council. Nígbàtí kábíyèsí ò sí nípò mọ́, àwọn Ṣọ̀ún Council pẹ̀lú alága wọn tí wọ́n ṣe ààrẹ àgbò, àwọn ni wọ́n ń mójútó ààfin tí àwọn ìdílé Ayílára wá lọ kó ẹjọ́ bá lórí ọ̀rọ̀ tí tó ń jà nílẹ̀. Àwọn Ṣọ̀ún Council wá gbọ́ wọn, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí. Lẹ́yìn ìwádìí wọn, làwọn náà wá rí pé in tí àwọn ìdílé Ayílára ń sọ yìí, ó tó nǹkan téèyàn gbé yẹ̀wò. Gbà tí wọ́n gbé yẹ̀wò, tí wọ́n rí pé Imam Toliat Yunus Olúṣínà kò ní ìbátan pẹ̀lú wọn ní Ayílára, ó rújú, ìbátan rẹ̀ pẹ̀lú wọn ní Ayílára ó rújú. Wọn mọ̀, wọ́n kọ lẹ́tà sí pé kó yẹ̀bá, kó lọ yanjú ọ̀rọ̀ rẹ̀ nínú ilé. Lẹ́yìn ìgbà tó bá yanjú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àwọn fámìlì nínú ilé, tó bá tún mú padà wá, kó mọ́ wá báṣẹ́ lọ. Ṣùgbọ́n kò padà wá, ilé ẹjọ́ ló gbà lọ. Gbà tó gba ilé ẹjọ́ lọ láti tako ìwé tí wọ́n fún, òun náà ló padà lọ withdraw ìwé nílé ẹjọ́, tó sì tún bẹ̀bẹ̀ wípé wọ́n foríjì òun. Ṣùgbọ́n ó kọ̀ láti fi ipò náà sílẹ̀, ó takú sípò náà, lè tó wá fa awuyewuye nílùú. Awuyewuye yìí ló wà nílẹ̀ títí Ṣọ̀ún tuntun fi dé, tí wọ́n fi fún Ṣọ̀ún tuntun ní ọ̀pá àṣẹ nínú oṣù kọkànlá 2022. Àwọn ìdílé Ayílára wọn àsùn wọn wó, wọ́n tún lọ gbé ẹjọ́ wọn bá kábíyèsí.
Ọba Afọlábí Ghandi Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third láti fi ẹ̀hónú wọn hàn léyìí tí kábíyèsí náà gbé yẹ̀wò. Wọ́n sì gbé ìgbìmọ̀ kan dìde láti ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ náà tí wọ́n fi olóyè àgbà láàpọ̀ wọ́n jẹ́ abẹsẹ̀gbómọ̀ṣọ́ land láti lọ gbé ọ̀rọ̀ náà yẹ̀wò. Nínú ìwádìí wọn, wọ́n jábọ̀ táwọn náà wá rí wípé gbogbo ìwádìí wọn fi rinlẹ̀ wípé ìbáṣepọ̀ rẹ̀ àbí ìbátan rẹ̀ pẹ̀lú Ayílára ó rújú. Táwọn náà ní ó yẹ̀bá. Ìgbà tí wọ́n fi àbájáde tó kábíyèsí lọ́wọ́, wọ́n gbé yẹ̀wò tí wọ́n sì pe gbogbo mùsùlùmí pátá sí ààfin. Ibẹ̀ ni wọ́n ti ka àbájáde gbogbo àwọn nǹkan tí wọ́n rí nípa ti Imam Tọ́lé àti wípé kò ní ìbátan kankan rárá pẹ̀lú ìdílé Ayílára. Kàkà kí ó yẹ̀bá, ó tún gbalé ẹjọ́ lọ náà ni. Láti ìgbà náà ló ti lọ sí ilé ẹjọ́ sí ilé ẹjọ́ tí awuyewuye ń pọ̀ sí nílùú. Eléyìí ló wá fà á tí àwọn tí wọ́n mọ̀dí ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n wádìí ọ̀rọ̀, tí wọ́n sì máa bí a ti ń ṣe nílùú wa l'Ógbómọ̀ṣọ́. Gbogbo ìlú ló ní bí wọ́n ti ń ṣe, wọ́n ti ń yan imam. Bí Ọ̀yọ́ ti ní, l'Ògbómọ̀ṣọ́ ní tiẹ̀, Ọ̀fà ní tiẹ̀, Ẹdẹ wọ́n ní tiwọn. Nílùú Ògbómọ̀ṣọ́ bá ti ń ṣe òní. Àwọn tí ò wá wádìí, tí wọ́n mọ̀dí, wọ́n kálukú wá ń lọ sí social media láti sọ nǹkan tí ojú wọn ò tó, tí wọ́n sì fi ń da ìlú rú, wọ́n fi ń dá wàhálà sílẹ̀, wọ́n fẹ́ dájà sílẹ̀ láàrin àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ lè tí ò sí tẹ́lẹ̀, tí wọ́n tún wá ń fi ń sọ̀rọ̀ àlfàṣà sí ọba wa aláyélúwà Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, lẹ́ni tí ò mọ̀ nípa bí gbogbo ọ̀rọ̀ ṣe wáyé, wọ́n wá ń sọ̀rọ̀ sí wọn. Kábíyèsí, adépẹ́ láyé lórí ohun kí bàtà pẹ́lẹ́sẹ̀. Eléyìí náà la wá fi ń pe gbogbo òtúmùwà láti ṣe ìwádìí fínífíní ká tó máa gbé nǹkan kan jáde lórí social media. Eléyìí náà ni ṣókí àwọn nǹkan tá a sọ nínú èdè òyìnbó èyí tí a kọ̀ tí a ti kà jáde. Ètò tí wá jẹ́ bẹ́ẹ̀ náà ni pé ìdarí Central Mosque láti ilẹ̀ wá nígbà ayé ọba Láwàní làwọn mùsùlùmí tí wọ́n jẹ́ ẹgbẹ́ kílà, wọ́n wá bá kábíyèsí ìgbà náà wípé àwọn fẹ́ dá sí kíkọ́ mọ́ṣáláṣí, tí kábíyèsí sì yọ̀ǹda fún wọn. Àwọn ẹgbẹ́ náà tí gbogbo wọn ti di olóògbé tí a ń pè ní ẹgbẹ́ kílà, àwọn náà ni 12 ni wọ́n, kábíyèsí sì yọ̀ǹda fún wọn.